Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá yìí pé kí wọ́n debate ní orí Kwara yìí pé ta ló fẹ́ lọ síbẹ̀, yìí pé ṣé Sunday Igboho ló fẹ́ lọ ni àbí Gani Adams? Ṣe rí ọ̀rọ̀ yìí, ó wà complicated gidi gan ni, torí pé nígbà tí Ìgbòho lọ sí Kwara, àwọn ará Kwara sọ pé àwọn ò fẹ́ Ìgbòho. Ó yẹ kó ti yé wa àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà. Nísìnyí, wọ́n sọ pé wọ́n pààyàn gidi gan ní massive ńbẹ̀ yẹn, pé àwọn fẹ́ kí wọ́n wá rescue àwọn. Ẹ máa rí fídíò náà ńbẹ̀ tí bàbá Èkìtì post fídíò yẹn, máa rí fídíò yẹn tó ń sọ pé kán gbà wọ́n o, wọ́n ti fẹ́ pa wọn tán pakúpa. Ẹ wo, wọ́n ní ká ẹ vote o, ta ló fẹ́ lọ bẹ̀? Ṣé ẹni tí Fúlàní rí tí wọ́n sá lọ àbí ẹni tí Fúlàní rí tọ́jọ́ ń ṣeré? Èwo lẹ rò bóyá ó máa gbà yín lẹ́ńbẹ̀? In fact, ṣe rí bí bàbá Èkìtì ṣe ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀, mo ní òótọ́ ni o. Ó yá, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ọ.
Nígbà tí olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá lọ sí Kogi ní on the 15th, on the 15 yẹn la wà. Fídíò ọ̀hún, ẹ̀ẹ́dẹ̀ ti rí àkọlé tí mo kọ síta. Lóòótọ́ ni mò ń gba call threatening. Àwọn kan láwọn máa para wọn fún Ìgbòho. Ṣé mo ṣe é pa ṣá? Kò ṣe é pa, ẹ padà lọ jíṣẹ́ o. Ọmọdé níyì ò ṣe é pa, ẹ padà lọ jíṣẹ́. À kò ṣe é pa, ẹ padà lọ jíṣẹ́ o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá tí mo dúró lé lórí, tó jẹ́ pé mò ń sọ òtítọ́ kí ìran kóòtù òjíire bá bọ́kò nínú ìgbèkùn, ní fi ẹ̀mí mi lé yín lọ́wọ́. Àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú. Èèyàn mi, mo rí fídíò yẹn o, ó gbáyè. Ìbẹ̀rẹ̀ orí burúkú ni ní kárí ká má lè sọ. Ẹ mọ̀ pé mo máa ń kọ orin kan, orin Òṣùpá náà ni, pé tá a bá fi ìtìjú, tá a bá fi pa òtítọ́ tì, tá a ò bá lè sọ á dẹ̀bi. Tá a bá fi ìtìjú, tá a fi pa òtítọ́ tì, tá a bá lè sọ, ẹ̀bi ló máa dà. Kì í ṣẹ̀bi ló máa ń dà lóde òní, ó máa ń dogun ni. Àwọn bàbá wa jọ̀wọ́n àná tó sọ pé kì í ṣe gbogbo ohun tó ojú bá rí lẹ́nu ń sọ, òun ló dogun sí wa lára lénìí, òun ló di wàhálà sí ìran wa lénìí. Àwọn bàbá àtàná jèso àjàrà, àwa tòde òní yín wá ń kan. Táwa tòde òní bá wá rí òdodo tí ó gbà wá kò nínú ìgbèkùn, and if you fail láti sọ, a jẹ́ wípé a tún ń pilẹ̀ ogun míì di àwọn generation tó ń bọ̀ lẹ́yìn, tí àwọn tó dúró ti wà ìbá tẹ̀ jẹ́ kí generation tó ń bọ̀ lẹ́yìn ráyé gbé, tí wọ́n bá yìí pa wá tán. Torí ẹyọ èèyàn kan tán bá ti pa, orílẹ̀-èdè kan náà pa yẹ, ìdílé kan náà pa yẹ. Adé Kogi làwọn ọmọ Fúlàní ti ń sọ pé no, ìjọba, federal government, state government, Sunday Igboho ti wà ní Kaba. Ẹ̀yin ọmọ Kaba bọ̀nú, ẹ̀yin ọmọ Kaba tòsì, ẹ̀yin Yàgbà, ẹ tètè dá sí o, because they know what Sunday Igboho can do. Bàbá mi Gabriel Olúbí ní kí n lọ dira dáadáa. I do not trust those people threatening you, sir. Now, Kogi yẹn láìsí wà tí ànádà ọ̀rọ̀ títún jáde pé wọ́n kọ́ lọ́rọ̀ wọn náà ṣe fídíò náà pé àwọn ọmọ Kwara sọ wípé àwọn ò fẹ́ Sunday Igboho lọ́dọ̀ wọn, torí Kwara State is emirate. Ṣé mo gbà á? Fúlàní emirate. Ìyà máa jẹ wá o Lódùmarè. Lẹ́nu bí ọjọ́ 3 yìí, gbogbo wa la gbé fídíò níbi tí Aláàfin Ọ̀yọ́ tó ti lọ kí ọba Jẹ́bà àti ṣé ọba Ìmòrò àbí àwọn ọmọ Fúlàní yìí tuntun jáde síta tó yẹ káláàfin ó gbàṣẹ kó tó lọ sí ọ̀dọ̀ àwọn ọba méjèèjì. Yorùbá land o, they are speaking Yorùbá. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ.
Torí àwọn bàbá wa ẹjọ́ wọn àná tó sọ wípé ojú lalákàn fi mí sọ́rí, tọ́dẹ̀ sọ wípé tọ́wọ́ ọmọ ò bá tí ì tẹ̀kú idà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Èrè ìdí la fi ní pé ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹni bá ní ata láyé àtijọ́, nígbà tá a bá ń lọ sóko, ẹni bá ní ata mú ata dání, ẹni bá ní irú amúrú, ẹni bá ní magí, ẹni bá ní iyọ̀, ẹni bá ní ẹ̀fọ́, ẹni bá ní iṣu amú iṣu. Àwa pò kété sí lóko. Ṣé oúnjẹ ò ti ṣẹlẹ̀? Oúnjẹ ti ṣẹlẹ̀. Mo wá rí fídíò kan táwọn ọ̀dọ́ ní Kwara, Ọ̀yún ní Òsì ní Èkìtì, Ìfẹ́lódùn, Òkè Ọdẹ, tí àwọn ọmọ yẹn sọ pé Fúlàní ti pa wọ́n tán, kí wọ́n gbà wọ́n, kó dìde sí ìrànlọ́wọ́ wọn, pé ṣé àwọn máa máa wò wọ́n ràn ni. Lára ọ̀rọ̀ yẹn ló mú kémi náà ó ta gìrì, torí mo yìí ń dúró pé kémi náà tiẹ̀ ń tí wẹ̀ o, torí I was so confused. Over 23 villages, mo ní villages, sorry, town, city làwọn Fúlàní ti parun ní Ìfẹ́lódùn. Tó bá dẹ̀ ti dé Eruku, ó ti wọ Èkìtì, ó ti wọ Oǹdó. Tó bá ti wọ Oǹdó, ó ti wọ Ọ̀ṣun. Bàbá mi Àjàyí Ọlá omi di méjì, àbí Àjàyí Ayọ̀mí di méjì, á dára fún yín. Agbára kì í fòkòtò, ilé ayé yín ò ní fòyín ru.
Dúró tì wá, ẹ tó wọlé wọn lọ, tó kúrò lórí ilẹ̀ wa, àfẹ́rí wọn mọ́, ẹ gbà wá, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá o.
Gbogbo wa la ti gbọ́, ẹ gbà wá, ẹ gbà wá. Youth àwọn Ìgbómìnà, wọ́n kọ́ débẹ̀, Ọ̀fà wà lára wọn, Àjàṣẹ́ Ìpó wà lára iṣẹ́ Àjàṣẹ́, ṣé Àjàṣẹ́ Ìpó ni, Òmù Àrán wà lára wọn, Òró wà lára wọn, Èkìtì, Kwara wà lára wọn, Ọ̀sìn, ṣé Ọ̀sìn ni àbí Òsín, ó wà lára wọn, Eruku wà lára wọn, tó kóra wọn jáde síta. Ìbéèrè mi rèé tí mo fẹ́ kí gbogbo wa jọ vote fún lẹ́nìí, torí àìlọ́kọ́ lé ká máa fọwọ́ kómi. Ènìyàn yìí níyọ̀ lé kó máa jàtẹ́. Kéènìyàn ní ọkọ́ láyé àtijọ́, ọkọ́ làwọn bàbá wa tọ́mọ ẹni lọ yàgbẹ́ mẹ́rin, tó bá ti yàgbẹ́ tán, ọkọ́ ta fi ń roko yẹ, tó bá ti kú, wọ́n á ti fi walẹ̀, tó bá ti fi gbẹ́wò báyìí, wọ́n ọkọ́ yẹn náà máa fi kó ìgbẹ́ yẹn, tó bá ti kó sínú wò yẹn, wọ́n ọkọ́ yẹn náà máa fi kó yẹ̀pẹ̀ bò. Làwọn bàbá wa fi sọ pé àìlọ́kọ́ lé ká lọ máa fọwọ́ kó mi. Wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé àìníyọ̀ lé ká máa jàtẹ́. Ìyẹn ni pé kéènìyàn níyọ̀ lé, kó se ọbẹ̀ kó má fi yọ̀ sí kó dẹ̀ jẹ́, kó se iṣu kó má fi yọ̀ sí kó dẹ̀ jẹ́, kó se ẹ̀wà kó má fi yọ̀ sí kó dẹ̀ jẹ́ nígbà tó níyọ̀ lé. Ẹ má gbàgbé pé àwọn bàbá wa náà ní pé àìfọlá jẹyọ̀. Ohun tá a máa dìbò fún lè àfẹni tó bá jẹ́ ọmọ Yorùbá ọ̀dájú, àfẹni tó bá jẹ́ ọmọ Yorùbá ìkà, àfẹni tí ò bá ní ẹ̀jẹ̀ ìran káàárọ̀ oòjíire lára. This is time to forget about Ọ̀yọ́ ọ̀nà. Ọ̀yọ́ ni mí, mi ò ń ṣe Yorùbá, mi ò ń ṣe Ẹ̀gbá, mi ò ń ṣe kíní kan níbì kan. Àwọn Ọ̀yọ́ gan mọ̀ pé Ilé Ifẹ̀ làwọn ti lọ. So we are one. We must not allow the enemy, the outside enemy, láti scatter wa, torí tẹ́ bá ti scatter wa, mo ti tẹnu mọ́ tipẹ́tipẹ́, divide and rule làwọn ará bíbà yẹn ń lò to conquer the Yorùbá race. Àwọn ọmọ Kwara, àwọn ọ̀dọ́ Kwara, wọ́n ti jáde síta pé ká gbà wọ́n, ẹ gbà wá, ẹ gbà wá yẹ. Ó dàbí pé èdè Yorùbá ni.
Kì í ṣèdè Haúsá, kì í ṣèdè Fúlàní. Nígbà tí Ìgbòho ṣà ń bọ̀ láti Okun tó dé Eruku, I was the one nígbà tó sọ pé àwọn olóṣèlú, àwọn olóṣèlú ló ń bọ̀ yìí, àwọn olóṣèlú wọn ti tún bẹ̀rẹ̀. Nèmi wá sọ fún pé kì í ṣe olóṣèlú, Ìgbòho ló wà lẹ́yìn, Ìgbòho ló wà lẹ́yìn. Mo wá ṣíkàpò rí mi pé ẹ wo Sunday Ìgbòho ni náà fi bọ́ sójú ọ̀nà náà block Sunday Ìgbòho mọ́. Ta ni ká pè? Torí pípè tí Kwara ń pè yìí, pípè tí Yorùbá ń pè ní ìpínlẹ̀ Kwara, they are not Kwara. Ta ni ká lọ bá? Ṣé Gani Adams ni? Torí ó iṣẹ́ ẹbẹ̀ yẹn ń fẹ́ àmójútó ní kíákíá. Gani Adams dẹ̀ ní ọmọ ogun 5 million soldiers pẹ̀lú ìgbérí ọdẹ tó pọ̀ rẹpẹtẹ. Ìlú more than 23 náà dẹ̀ ti náà ti lé wọn lọ. Àbí Sunday Ìgbòho náà ní ká tún lọ pè? Tálẹ̀ yẹn fẹ́ ká pè sí ní tó ń ṣẹlẹ̀ ní Kwara, ní ilẹ̀ Ìgbómìnà? Mo ti dárúkọ ẹ̀ lánàá. Ìlú kan wà tán pè ní Odò Ọwá, kò jìnnà sí Èkìtì. Tẹ́ bá ti kò lè Erímòpé Èkìtì, Erímòpé yẹ pé méjì o. According tá à ń gbọ́, dàbí pé tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Erímòpé ilé òun ló wà ní Kwara State, Erímòpé òun wà lẹ́kìtì, wọ́n á jìnnà síra wọn. Odò Ọwá, ìlú bọ́dà mi Dr. Ọlámàì tó wà l'Amẹ́ríkà, ambassador sọ̀rọ̀sọ̀rọ̀, Ìkọ̀lé ẹ̀ no Ìkọ̀tún ilé tó jẹ́ ìlú bàbá wa Apostle Ayọ̀ Babalọ́lá. Ta ni ká pè? Ta ni ká lọ sunkún bá pé àwọn èèyàn wa ń kú ní Kwara State, wọ́n attack àwọn èèyàn wa? Mo sọ gbogbo àwọn ìlú tí mo dárúkọ, Ìyẹ̀rímọ̀pé ní Ọ̀tún ní Gógó ní ìlú Ìkùn, that is Èkìtì people. Wọ́n ti fún pẹ̀lú àwọn èèyàn tó wá tó sá wá láti Kogi àti tó sá wá láti Kwara. Ta ló lè ṣiṣẹ́ yẹn? Ta ni ká lọ pé? I want every one of us to, every one of you to vote. Mo ní ṣé Gani Adams ní ká lọ pè? 5 million soldiers, and thank God the president Aláàfin Ọ̀yọ́ ti ṣí ogun fún, ó ti lọ síbi ọjọ́ 5 báyìí, àlọ́lá ìrí àti ìrábọ̀. 5 million soldiers, ṣé ó yẹ ká ní akọni, ká ní akọni tó ní 5 million soldiers kẹ́dẹ̀ máa pa àwọn èèyàn wa ní Kwara, àwọn Òkè Ọdẹ, àwọn Ìfẹ́lódùn? N tó lè mú kí àwọn ọ̀dọ́ jáde síta, ó ti dókè ara wọn ni. Wọ́n ní ijó tó bá káàyàn lára, ènìyàn máa ń sọ ẹ̀ṣẹ̀ ẹjọ́ ni. Ó ní mo fi sọ pé tá a bá fi ìtìjú pa òtítọ́ tì, tá ò bá lè sọ, ó máa ń dogun ni. Yorùbá ti dákẹ́, à ń dákẹ́, à ń dákẹ́, dídákẹ́ tá a dákẹ́ ti wá di ogun. Ó ní mo fi máa ń sọ nígbà kan pé we can do it. Ẹ jẹ́ ká bọ́ ẹ̀wù ọmọlúàbí, ká bọ́ ọ́lẹ̀ náà, torí ẹni tẹ́ ń bá nájà òun òwúwa ọmọlúàbí. Ìlú kẹ́ẹ̀wó kẹ́ẹ̀wó, kówó kówó, kókú kókú náà lù fún yín, ẹ̀yin sì ń ṣe ọmọlúàbí. Èrèdí táwa fi ń pe àwọn bàbá wa olóṣèlú, látòrí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ọ̀tá ìran yín, ọ̀tá yín náà ni. Tó bá jẹ́ pé energy tẹ́ ń lò lórí ọ̀rọ̀ òṣèlú, mo fẹ́ di gómìnà, mo fẹ́ di senator, mo fẹ́ di rep, lẹ́ ń lò láti dáàbò bo ìran Yorùbá, present situation tá a wà nínú ẹ̀yà àní sí ń bẹ̀. So think Yorùbá first ni mo fi máa ń sọ̀rọ̀ dáadáa. Tí ọba bá ń lọ ní ìgboro, tí wọ́n rá bàbà pé kábíyèsí o, olórí aládé, kábíyèsí o, jìwàjìwà ìlẹ̀kẹ̀, ìlú sì tòrò ni.
Ìlú lọ́ba fi ń gbayì. Níjọ́ tí ìlú bá ti tú ní iyì ọba wọmi. Níjọ́ táwọn ará bíbá bá pa Yorùbá kẹyọ kan, ngbà yẹn lẹ́ máa mọ̀ wípé they will pick somebody from the north to come and be a governor in Lagos State. Ọlọ́run níjẹ́ ó ṣẹlẹ̀. They will pick somebody like from Sokoto to come and become a governor in Oyo State. They will pick governor somebody like Jigawa to come and be a governor in Ekiti State. They will pick somebody like Katsina, from Katsina, to come and be a governor in Ondo State. A jẹ́ pé yìí wọ́ mi ẹni kò lè ṣẹlẹ̀. Ṣé kò ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́? Wọ́n ní they have 60 local government when the Yoruba control. Out of that 60, Yoruba control 12. The majority suffer in Kwara State. Ta ni ká wá rán? Ikú tó bá yẹ kó pani, tó bá ṣí ni ní fìlà, ká sì máa dúpẹ́ ni. Ikú tó ń ṣí fìlà tẹ́lẹ̀ tí wá ń pààyàn náà ní ilẹ̀ Ìgbómìnà. Kò dẹ̀ yẹ ká lọ́mọ ogun, ká ní àwọn akọni sàn. Iṣẹ́ ló ṣe dé kó tó dìbà kó tó débẹ̀ o. Káàkì ká yín o, káàkì ká yín o. Gani ọmọ Àdàmú, káàkì ká yín o. Kẹ́yàn tó lọ́mọ ogun 5 million tamẹ́ríkà ò ní, tí China ò ní, káàkì ká yín. Ẹ fẹ́ gbọ́ tí n fẹ́ sọ. Mo fẹ́ kẹ́ ẹ vote ni. Ṣé Sunday Ìgbòho pẹ̀lú àwọn 10 tó ń tẹ̀lé lẹ́yìn ní ká pè òun ní ká tún rán lọ sí Kwara State? Ṣé Sunday Ìgbòho tó jẹ́ pé èèyàn 10 péré, ọmọ ogun 10 lòun ní, ọmọ ogun 10, ó ní méjì ń Ìbàdàn, ó ní ṣé ó ju 10 lọ? Méjì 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 ní Ọ̀yọ́, méjì lẹ́kọ̀ọ́, ó di mẹ́rin, méjì lógùn, ó di mẹ́fà, méjì lọ́ṣun, ó di mẹ́jọ, méjì lẹ́kìtì, ó di mélòó? Ó di 10, méjì ní Oǹdó, ó di 12, ó ní méjì náà ní Kogi, ó di mélòó? Ṣé ó ti pé 12? Ẹ̀hẹ́n, ó tún ní méjì náà ni. Àwọn ọmọ ogun 14. Ṣé ẹni tó lọ́mọ ogun 14 náà ní ká lọ pè? Tálẹ̀ yìí fẹ́ kó tún lọ? Tálẹ̀ yìí rò pé ó lè ṣe iṣẹ́ yìí tí ó wọ ìlú Kwara tí jìnnìjìnnì ó mú àwọn agbésùmọ̀mí tí ń pa àwọn èèyàn wa ní Kwara State? Òní mo fi sọ pé tí a bá jẹ́ pé lóòótọ́ lódodo, we see Kwara as part of us. Kì í ṣe pé part of us, they are part of us. A ní dákẹ́ ká máa wòran. A ní dákẹ́ ká máa wòran. Ṣé ọlọ́mọ ogun 10 ní ká tún rán lọ kára lọ bá? Tẹ́ bá ní lẹ́ni, tẹ́ bá ní ọlọ́mọ ogun 10 ní ká rán lọ, ó lè dọ̀là tẹ ẹ máa gbowó mọ́tò, máa lọ sí Súkà pé Ìgbòho ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, ìran àwọn Aláàfin ọ̀ládé, adé aládé kún lágbà fáláàfin, ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún ẹ̀yin lọ́mọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. Ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù ẹ wá, ọmọ bágùtàn yín bá sọnù ẹ wá. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọbìnrin tó níwájú tó lẹ́yìn tó ní bákà tó ní ṣẹ́ẹ̀sì ló kọjá nílé àwọn aládìkún, wọn máa ń fi irú wọn ṣáyà ni. Àwọn ọmọ Yorùbá wípé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Kogi, ní Kwara, ó fẹ́ àmójútó. Àwọn fẹ́ kẹ́ ẹ lọ bẹ̀. Tẹ́ bá rán mi, màá lọ, but let us vote, kó má dàbí pé à ń ṣe pàṣá. Gani Adams díẹ̀ ready láti ṣiṣẹ́. Àwọn ọmọ Yorùbá ní ò fẹ́ kó lọ, àwọn ọmọ Yorùbá ní ò pé. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ ti pé, wọ́n ti ṣí ogun fún. Sunday Igboho ní Ìbàdàn lọ.
Àǹgbà táwọn èèyàn ò dẹ̀ pé tí wọ́n dẹ̀ sọ fún tálẹ̀ yìí fẹ́ kó lọ sí Kwara o. Àwọn ará Kwara ti ké bòsí, wọ́n ti ké o, wọ́n ti ké síta o. Àwọn ọjọ́ ọ̀la Kwara ti ké síta pé pípa yìí pọ̀ jù. Ṣé ọlọ́mọ ogun 14 ní kárán lọ ní Sunday Ìgbòho? Ṣùgbọ́n tí Fúlàní bẹ̀rù ẹ̀, tó jẹ́ pé tó bá wọ̀lú kan, gbogbo àwọn Fúlàní tó wá wà ń bẹ̀, wọ́n á sá dànù, wọ́n á sá. Lánàá, mo fi ẹni tó láyé àtọ̀run mo fi búra, tí n bá parọ́, èrè tí òpùrọ̀ ń jẹ kí n jẹ́. Lábẹ́ igi kan nísàlẹ̀ ńbẹ̀ yẹn mo jókòó sí, mo dára ń ṣe ni mo dára ń ṣe fàájì mi bẹ̀. Òun náà tún rèé, ẹ wọ́n ní pológogoro ni bàbá Èkìtì tí bá ti rí gòkó kíkan. Làwọn èèyàn kan wá bá mi bẹ̀ pé àwọn rí fọ́mọ́tò yìí ní lórí social media nígbà tí Ìgbòho ń lọ sí òkun, pé àbẹ́yìn lẹ lídìí ẹ̀ pé láti Fájuyì Park. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn Haúsá tó ń gun ọ̀kadà tó wà ń bẹ̀, they are more than 10. Immediately oníkálukú gbọ́kadà wa, wọ́n gbọ́kadà wa nígbà tó gbọ́ Sunday Igboho, wọ́n dẹ̀ sá lọ. Majority àwọn ọlọ́kadà yìí ló dẹ̀ gbé àwọn tó ń bá mi sọ̀rọ̀, ló sọ pé, "Àbókí, I never give you money." Ó kàn ń ju ọwọ́ síbí àyè ni lórí ọ̀kadà. Ọ̀rọ̀ àná ni mo ṣe ń sọ fún yín, ní nǹkan bí aago 5:30 alẹ́ àná ní Adó Èkìtì ń bíbá yìí. Èkìtì kọ́ ní Sunday Igboho wà, ó kọjá ni o, ṣùgbọ́n ó kọjá pim. Fúlàní gbọ́, ó gbọ́ òórùn ọmọ Adéyẹmọ, wọ́n bẹ́ lùgbó. Agba kan tó wọ Adó Èkìtì, wọ́n á dé kí náà ti pè é, wọ́n á dé Ẹ̀fọ̀n Alààyè, wọ́n á dé Ìgèdè, wọ́n á dé Gbẹ̀yìn. Wọ́n ń sọ gbogbo ohun tí bí àwọn èèyàn ṣe parọ́rọ́ lọ́nà. Ṣùgbọ́n eléyìí tó jú mi rí láti Adó dé Ìwòròkó dé ìlú Mọ́bá títí àfi jáde sí Kogi lọ́hùn dí òmu o, tán bá ti gbóòórùn pé Sunday Ìgbòho ló ń kọjá lọ, they will disappear. Wọ́n gbóòórùn ni wọ́n ti rí Sunday Ìgbòho sójú o pẹ̀lú ọmọ ogun 14. Nọ́mbà mi wà lórí kíní ẹ ṣáínṣáín, nọ́mbà mi wà. Tẹ́ bá wo topic yẹn dáadáa, ẹ̀rí nọ́mbà mi wẹ̀ níbẹ̀. Ta ni kárán lọ? Ta lẹ́yìn rò pé ó capable to do it? Ṣé ẹni tó lọ́mọ ogun 5 million, ẹni tó dẹ̀ lọ́mọ ogun 5 million tó bá yabo Kwara èlò, táwọn 5 million yẹn bá yabo Kwara, ah, ó yẹ kí nǹkan ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Fúlàní, wọn à rí títí ẹrù, wọn àti ẹ̀ gbóòórùn ẹ̀. Ẹ má fojú pòjó wa. Ìka tó bá tọ́ símú la fi ń romú. Ẹ̀yin ọmọ Kwara, tẹ́ bá wà lórí ètò, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi, bóyá ǹgbà tí mo bá kò lórí ètò, tẹ́ bá lórí ọ̀fẹ́ láti wo ètò yìí, tálẹ̀ yìí rò pé ó lè flush these people out of the Ìfẹ́lódùn, Òkè Ọdẹ, kí náà ti ṣe ara ẹrùkú no, àwọn ìlú yẹn, àwọn ìlú tó wà, wọ́n dárúkọ Ọ̀sìn Àrá, orúkọ yẹn pọ̀ tó wà ní poster wọn. Tálẹ̀ yìí rò pé ó lè ṣe é? Tẹ́ bá wo àwọn fídíò tí a ti ṣe sẹ́yìn, àwọn program tí a ti ṣe sẹ́yìn, a ti ṣe CV àwọn méjèèjì. Ohun tó dẹ̀ wà nínú CV àwọn méjèèjì láti sọ síta, the record, the capacity àwọn méjèèjì. Ẹni lọ́mọ ogun 14 tó ṣèkì wọn ní Ìbàràpá, Ìgàngán, ní Ogun State, ní Èkìtì, ní Oǹdó, ní Ọ̀ṣun, àtẹni tó ní ọmọ ogun 5 million tá àti ẹ̀ gbọ́ atẹ́gùn ẹ̀. Not only Kwara State ló pariwo síta, àwọn Àkúrẹ́ state capital, Ondo State capitals, wọ́n fojú wọn rí lọ́wọ́lọ́wọ́ náà.
Àwọn workers tó ń ṣiṣẹ́ ọ̀nà, àwọn ará bíbẹ̀, nígbà tó rí pé wọ́n ti ń bọ̀ lọ́ọ̀kan, wọ́n sá lọ. Fúlàní dẹ̀ finá sí katakata yẹn, wọ́n jó. Kò jó tán, wọ́n tún padà wá, wọ́n tún padà wá finá sí again. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ tẹ́ máa rí lórí tí máa download láìpẹ́. Ní Àkúrẹ́, Àkúrẹ́ olóyè méjì, olómi méjì, àpè méjèèjì lára Àkúrẹ́ tó mú dà sílẹ̀ tí ń fogun ẹnu pa ni. Ondo capitals, Ondo State capitals, state that Gani Adams belong to. Let us wọ́n ní ká sọ pé state yẹn ni. Bàbá mi, àwọn tó rí wọn mọ̀ pé Fúlàní ni wọ́n, pé they are bandit ní Àkúrẹ́. Ta ni ká rán lọ? Ṣọlọ́mọ ogun 5 million ní. Ta ni ká rán lọ? Ṣọlọ́mọ ogun 14 ni tí ò pé 20, ṣùgbọ́n tó kìkì ẹ̀ ń kàn káàkiri pẹ̀lú iṣẹ́ tó ti ṣe, tí wọ́n morú àrà tó lè dá. And I want you to watch, go and look for that video ní ọmọ ọmọ Fúlàní yẹn release ẹ̀ ní on the 15, bí nǹkan bí aago 6 alẹ́, pé òun gbọ́ now Sunday Igboho is Kogi, most especially ní Kaba, kí federal government àti state government kán tètè, because they know what Sunday Igboho can do. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní ń pa ọmọ Yorùbá tán, ń lé wọn kúrò ní ìlú, kò jáde síta pé kí federal government àti state government wá káwọ́ àwọn Fúlàní kó. Àwa kọjá ní Eruku, ẹ mọ̀ pé Eruku ahoro ni. Ìlú tí a ti rí èèyàn gbẹ̀yìn, òun náà ní Ìsànlú. Eruku ní Kwara State, ìlú yẹn ti di ahoro. Tẹ́ bá ti rí mọ́tò tó pọ̀ tó tẹ̀léra wọn báyìí, ẹni mo rí ẹni tó ti kó bàtà ẹ̀dá ní pé eré yá, eré yá. Wọ́n ti lé wọn kúrò ńlùú, wọ́n ti sọ ìlú yẹn di ahoro. Lára gbàǹjarì tí àwọn ọ̀dọ́ yẹn pariwo síta ni pé over 23 town ní Fúlàní ti lé wọn kúrò ńbẹ̀. Ta ni ká rán lọ o? Ilẹ̀ Yorùbá ni o, ilẹ̀ Yorùbá ni o. Bẹ́ẹ̀ ni bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́ o. Ilẹ̀ Yorùbá ni o. Ta ni ká rán lọ? Ṣé Sunday Igboho ni àbí Gani Adams? Torí àìlọ́kọ́lé ká tún máa fọwọ́ kó mi. Kò yẹ ká ní akọni kí ikú òjijì máa pa àwọn èèyàn wa. The 90% of ikú tó pa ọmọ Yorùbá lè ní kì í ṣe látọ̀dọ̀ Olódùmarè. Nanananananananana, kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè o, látọ̀dọ̀ àwọn Fúlàní ni, because they want to take over our land. Ọ̀rọ̀ Kwara nílò àmójútó. Tí ẹ bá wá sọ ẹni tó yẹ kó lọ, ìwọ́n tún wá padà wá wá ókè. Ààrẹ Gani Adams, wọ́n wá yín ní Kwara o. Màá tún pariwo ẹ̀. Tẹ́ ẹ bá ní Sunday Igboho, ní Sunday Igboho, wọ́n wá yín ní Kwara o, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ pẹ̀lú ọmọ ogun 14 o. Gani Adams, tó bá tẹ́ ẹ bá ní Gani Adams, Gani Adams, wọ́n wá yín ní Kwara pẹ̀lú àwọn ọmọ ogun 5 million àtọ̀pọ̀lọpọ̀ gbérí ọdẹ tó yapa. Ìyẹn ni pé ohun èlò ìjà ti wà lẹ̀. Kí la tún dúró dè? Ohun tá a tó, ẹ má jà ní àtò. Ohun tá a ò lè ṣe, ẹ má sọ wípé a lè ṣe é. Torí àwọn àgbà Yorùbá, wọ́n lọ wọ́n bọ̀. Nígbà tá a ṣí dictionary àwọn bàbá wa, wọ́n ní purọ́ oníyì, ẹ̀tẹ́ ni máa ń gbẹ̀yìn ẹ̀. Nínú dictionary náà láti rí pé lálá tó ròkè, ilẹ̀ ní padà bọ̀.
Omi tá a bá dà sórí ilẹ̀ ló máa padà wá. Irọ́ tá a pa lẹ́nìí tá a fi gbayì, tó bá dọ̀la á jèrè ẹ̀. Làwọn àgbà jọ̀wọ́n àná náà nínú dictionary sọ pé bó jẹ́ 20 ọdún, 100 ọdún tí irọ́ ti ń sá eré, ní ọjọ́ tí òtítọ́ bá bẹ̀rẹ̀ ní máa bà ń tá àtó tá a láàtó. Can we call Sunday Igboho warrior? Hmm? Can we call Gani Adams warrior? Ṣé wọ́n ní capacity yẹ? Ṣé Gani Adams ní capacity to face them in Kwara State? Ṣé Sunday Igboho ní capacity to face them in Kwara State? The record will speak for them. Kì í ṣe ẹni tó dá riot. We are not talking about riot now. We are not talking about ẹni tó hijack ẹgbẹ́ tó kojú ìjà síra wọn. No, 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 no. We are talking about somebody that stand for the Yoruba race. Sí láyé ẹ lè pa ẹ̀wọ̀n èèyàn mi mọ́. Nínú àwọn méjèèjì, tálẹ́ rò pé ó lè fèsì Fúlàní tí ń bẹ ní Kwara tó ń lé àwọn ọmọ oní nǹkan tó ń lé wọn lórí ilẹ̀ wọn? Ìyẹn number one. Ìbò tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó dì nìyẹn. Tálẹ́ rò pé ó kájú ẹ̀ to face them, these terrorist people in Kwara State, ká lè gba ìlú wa tó ti gbà padà, Ìfẹ́lódùn local government, Òkè Ọdẹ, Bàbá Ńlá, ká lè gbà padà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dìbò yìí. Bẹ́ẹ̀ bá dìbò yìí torí Yorùbá, ẹ bá mi dì í torí Yorùbá wuyì. Ṣé mọ̀ pé ọmọ Òkè Ọdẹ ni wọ́n? We all know that it's a Yorùbá man, Yorùbá woman. Torí títí wọn, ẹ bá wa dìbò yìí. Tẹ́lẹ̀ rò pé a lè Yorùbá lè sọ wípé, "Please, ẹ bá wa lọ sọ́hún, àwọn èèyàn wa ń kú bẹ́ẹ̀, wọ́n ń gbàlú wa, wọ́n ń pa àwọn èèyàn"? Ẹ má sọ pé kò kàn mí, àmì Èkìtì máa kò kàn mí, n tó ṣẹlẹ̀ Kwara, àmì Ìjẹ̀bú máa. Bẹ́ẹ̀ bá lè tu, ẹ bá mi dìbò yìí torí ìyá mi Yorùbá wuyì. Ẹ̀yin ọmọ Ìfẹ́lódùn, Baba Ńlá, Òkè Ọdẹ, Èkìtì, Kwara, Èkìtì local government, talẹ̀yìn ń fẹ́ kó tẹ̀ kọ́kọ́ wá bó kó wá wojú ilẹ̀ wò ná? Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kí Yorùbá sọ wípé Sunday Igboho ní kó lọ, ọ̀tọ̀ ni kí Yorùbá sọ wípé Gani Adams ní kó lọ, kẹ́yìn ọmọ oníkan ní rárá rárá rárá? Ṣe mọ̀ pé ìbò wa ti di méjì? Ẹ̀yin Kwara gangan gangan, ẹ̀yin Ìfẹ́lódùn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Yorùbá, tẹ́ ẹ mọ̀ wípé the land belong to you, tálẹ̀ yín gangan gan, tálẹ̀ yín pé máa bọ̀, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, máa bọ̀? Election yẹn ti pín sọ́nà méjì. Ó dàbí ìgbà téèyàn bá di tó ń ṣe election senate and rep. Àwa Yorùbá, tẹ́bàtẹ̀ ní kíkà rán èèyàn lọ sí Kwara State, tálẹ̀ yín rò pé a lè rán lọ? Pé a fẹ́ ràn èèyàn, a fẹ́ gbé èèyàn kan dìde lẹ́ni pé bí ikú ṣe ń pa àwọn èèyàn wa, bọ́n ṣe ń lé àwọn èèyàn wa kò ní ìlú ní Kwara State, kò dùn mọ́ wa nú. Bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe ń bí terrorist ṣe fẹ́ take over Àkúrẹ́, kò dùn mọ́ wa nú. A fẹ́ ràn èèyàn kan lọ nínú Gani Adams, ọlọ́mọ ogun 5 million, pẹ̀lú gbérí ọdẹ tó yapa, gbérí ọdẹ tó yapa yá máa tó bí 80 million, á jẹ́ pé ìkọ̀kan ní gbogbo wa máa mú. Tàbí Sunday Ìgbòho Aníyíkáyé, eégún burúkú abitapólì lẹ́yìn, ọlọ́mọ ogun 14, ṣùgbọ́n tí Fúlàní bẹ̀rù ẹ̀, ta ní ká rán lọ? Ẹ̀yin ọmọ Ìgbómìnà fún ara rẹ̀, láti Òró ni, láti Àjàṣẹ́ ni, láti Òmù-Àrán ni, tó fi dé gbogbo Èrùkú, tó fi dé gbogbo Ọ̀fà, ta lẹ̀yin ń fẹ́ kó wà? Ta lẹ̀yin rò pé ó capable Tó bá wá, ìfọ̀kànbalẹ̀ máa sọ̀kalẹ̀ sí gbogbo ìlú tá a dárúkọ yẹn àti gbogbo ìlú tẹ́yìn gan mọ̀ pé wọ́n ti lé yín kúrò ńbẹ̀. Ìbò tá a máa dì nìyẹn. Tẹ́yìn náà bá ti lórí ọ̀fẹ́, ẹ jẹ́ ká dì í. Kì í ṣe fún tìjà. Ṣe rí jíjọ́ wọn àná táwọn bàbá wa dákẹ́, òun ló dogun fún àwa lénìí. Ṣùgbọ́n táwa bá ń sọ̀rọ̀ lénìí, ìka tó bá tọ́ símú, tó bá yá, ìran Yorùbá bẹ̀rẹ̀ sí ń fi romú. Àbẹ́ ẹ̀ gbọ́ mi bí? Ìka tó bá tọ́ símú, Yorùbá bẹ̀rẹ̀ sí ń fi ṣe kíni, fi ń fi romú. Ẹ bá mi share program yìí dáadáa. Ẹ bá mi share program yìí. Adémọ̀, ṣé Adémọ̀ ní adáa fún yín, àwọn ní Sunday Igboho. Ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ kó kàn àwọn tó yẹ kó kàn, most especially the Kwara peoples, àwọn ọmọ òkè odò ọwá, àwọn ọmọ Ìkọ̀tún ilé, àwọn ọmọ Erímọ̀pé ilé, the Ẹ̀kan méjèèjì, the Erukus. Tálẹ̀ yín gangan gangan ń fẹ́ tẹ́ ẹ mọ̀ pé tó bá wọ̀lú yín, ẹ ní ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní? Ẹ̀yin gbogbo Yorùbá tó kù, tá a bá ní ká tẹ̀ ràn yàn lọ sí Kwara, àwọn èèyàn wa tó wà ń bẹ̀, ká lè rescue wọn, tá lẹ̀yin rò pé ó capable to do it? And you have already know the capacity of every one of them. You are already know the capacity of every one of them. Òyìnbó ti tèmi, làákàyè ní ká ẹ máa fi gbé. Ó correct, kò correct, èmi ọmọ jù síta. Ẹ ti mọ̀ ọ́. Tó bá jẹ́ wípé a fẹ́ lọ ṣe Miss Oòduà Festival, ẹmẹni tẹ́ ẹ lè pè. Ṣé Sunday Igboho la lè pè ní àbí Gani Òkè Ìbàdàn? Tó bá jẹ́ pé a fẹ́ lọ bọ Ògún ni, ẹmẹni tẹ́ ẹ lè pè. Tó bá dẹ̀ jẹ́ pé ká release information síta, Minister of Information, ẹmẹni tẹ́ ẹ lè pè. Ṣùgbọ́n ká sọ wípé ẹ má pa ìran mi mọ́, ẹmẹni tẹ́ ẹ lè pè. The Kwara peoples, the Ìgbómìnà, the Oros, the Ọ̀fàs, Talẹ̀ yẹn fẹ́ tẹ́ ẹ mọ̀ pé tó bá wá, yóò bá yín lé àwọn bòròró tí ò jẹ́ kẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀ lórí ilẹ̀ bàbá yín nínú Sunday Igboho, ọlọ́mọ ogun 14 tó dẹ̀ ń dá bí ẹdun, tó ń rọ̀ bí òwe nípa kókó wọ̀lú kan, kí Fúlàní kó ṣe kíni kan fèrègé, tàbí Gani Adams tó bá jẹ́ tó ẹ̀dẹ̀ mọ̀ pé òun náà ń dá bí ẹdun, ó ń rọ̀ bí òwe níbi pé ká máa ṣe òòṣà festival, tó jẹ́ pé akíkanjú ni nípa ká ṣe òòṣà festival. Òkè Ìbàdàn dáhùn sí, kí Gani náà máa dáhùn sí, ká wọ agbádá funfun, ká lọ máa fi bọ Olókun festival, Ọya festival, Atẹ́gùn festival, àbí ká kúkú máa pè wọ́n ní ààrẹ abọ́rẹ̀ of Yorùbá land. Talẹ̀ yìí ń fẹ́? Ṣé ẹ fẹ́ wá bọ? Ṣé time tá à ń bọ̀ rẹ̀ lélẹ̀, àbí time tá a fẹ́ gbára wa kò nínú ìgbèkùn? I want everyone, every one of us, àtẹ̀yìn Kwara ni o, àti gbogbo àwọn ọmọ Yorùbá tó kù ni. And ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí bàbá Èkìtì rán yín létí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí bàbá Èkìtì kó rán yín létí ohun tó fẹ́ ṣe ní Ọ̀yọ́, tó fẹ́ máa gba Ọ̀yọ́ State wọlé sí ilẹ̀ Yorùbá píàm píàm, tí Sunday Ìgbòho ò jẹ́ kán rí ṣe ní Ìbàràpá àti Ìgàngán, òun náà ń bẹ̀rẹ̀ ní Okunland àti Ìgbómìnà. Who can do the work? I want every one of us to vote. Vote with your conscience. Bí àwọn olóṣèlú ṣe bá máa ń sọ fún wa. Kí n tó máa lọ, ẹ̀yin bàbá wa olóṣèlú, Wọ́n ní gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Olè kì í jàgbà kó má ṣe lójú fèrè. Ohun tí ẹ̀ ń rí yìí, ohun tí ẹ̀ ń wò yìí, ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti yẹ kó fi wọ̀nyí pé we and these people, we are not one. Àbùkù gbogbo wa ni o. Ẹ gbàgbé ìwà tálàáfin Ọ̀yọ́ ń wù. Ẹ gbàgbé ìwà tí Aláàfin Ọ̀yọ́ ń wù. Kì í ṣe Aláàfin Ọ̀yọ́ náà fàbùkù kàn, gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Ó lọ sí Jẹ́bà, ó lọ sí Ṣàó. Wọ́n ní ó yẹ kí Aláàfin Ọ̀yọ́ kọ́kọ́ lọ gba àṣẹ lọ́wọ́ emir. Kájá ó dúró, kẹ́kùn ó dúró, ká wá fìrù ẹkùn, ká wá fi lé ajá lọ́wọ́. Ṣé ohun tó bójúmu ni nílẹ̀ bàbá wa? Àwọn bàbá wa dákẹ́ níjọ́ wọn àná, wọ́n gbàgbé ọ̀ràn. Àlejò wa ń fi àparí iṣu wọn onílé. Bẹ́ẹ̀ àwọn bàbá wa sọ wípé ní tó bá ti tó àkókò tí onílé ń fi àparí iṣu wọn àlejò, ó sọ wípé èyí tó ṣe ó tó gẹ́ni, ṣùgbọ́n àlejò lókù tó ń fi àparí iṣu wọn onílé. Yóò bá ẹ kíyèsí. Ẹ̀yin bàbá wa tẹ́ wà nínú òṣèlú, ẹ kíyèsí. Don't allow them to use religion to scatter the Yorùbá land. Ni mo fi máa ń sọ wípé ikú tó pẹlẹ́dìyẹ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kò mà tún gbẹ́dọ̀ pé léwúrẹ́ wa, kò tún gbẹ́dọ̀ pé léwúrẹ́ wa. Èrèdí bí mo ní pé ẹ jẹ́ ká vote nìyẹn. Ta lẹ rí pé ó kájú ẹ̀? Ṣé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ni tó wọ̀lú, tínú ń bí àwọn aṣebi tó fẹ́ kí ìran Yorùbá, eégún burúkú àbítápólì lẹ́yìn tí ń fi ẹpọ̀n dísà ejò? Ọ̀rọ̀ yẹn ò lè yé yín. Ṣé ọlọ́mọ ogun 5 million ni tán pọ̀ for nothing in Ondo State that belong to Gani Adams? Àwọn ará bíbá ti gbabẹ̀, wọ́n ń ṣiṣẹ́ bí ọṣẹ. Kó tiẹ̀ jẹ́ pé atẹ́gùn lásán ní Gani Adams máa lọ fẹ́ bẹ̀ àti ìrí nǹkan kan. I want you to vote with the love of the Yoruba in your heart. Ẹ kú ìsinmi ẹni. Bàbá Èkìtì nílò ìrànlọ́wọ́ yín o fún data. Mo tún fẹ́ padà wá ní ìrọ̀lẹ́ torí mo sì máa wo àyín tẹ́ máa vote. Ẹ jọ̀ọ́, don't let division. Ó ti yẹ kó yé yín. I need your support. À ń gbọ́ kádà káàkiri ni à ń gbọ́, a sọ̀rọ̀ nípa mọ́tò mọ́. Tó bá yá, ìrànlọ́wọ́ máa dìde lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, because tá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Tá a bá dákẹ́, àwọn tó wà lókèèrè, àwọn kan wà lókèèrè tán wà lọ́nà jíjìn tí wọn ò sí nílé, majority ń tán sọ irọ́ ni. But Yorùbá ní pé gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Àwa la rí ní tó ń ṣẹlẹ̀ ńlé. So tá a bá wá dẹ̀ wá dúró, kò ní bójú mu. And I'm expecting your call. I did not afraid anybody. It's 08064993262. Lẹ́ẹ̀kan sí, 08064993262. Bóyá ẹ̀yin náà ní kankan tẹ́ ẹ rò lọ́kàn bó yẹ kí ìran Yorùbá ó ṣe, bóyá ó ní ìgbésẹ̀ tó yẹ ká gbé. Mo ti rẹ́ni tó pè mí nípa ọ̀rọ̀ tí Isaac Fayose sọ. Ẹ gbàgbé nípa àtàwọn yẹn, nípa Isaac Fayose. Yorùbá wípé kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣé àwọn tó gbé ìdọ̀tí ẹbí wọn tán gbé wá sí gbangba, ṣé ẹ̀gbọ́n ẹ̀ lórúkọ tó dáa lẹ́kìtì? Ẹ gbàgbé nípa títí wọn. Àwọn ń play politics ni, wọn à dẹ̀ mọ nǹkan tó pè ní politics. Ṣé gbọ́ mi? Ṣùgbọ́n bí iná tó ń jó wa lára yìí gangan gangan, that these people want to turn us to minority. Let me tell you today, Yoruba is a majority, majority.
Ní Nàìjíríà, but Fulani has turned us to minority. Àwọn Plateau, Jos tó kó mọ́ra, àwọn yẹn ti sọ pé àwọn ò ṣe Fúlàní. Yes, the Hausa people say no. Iná tó ń jó wa, kájọ kóná yẹn, kájọ jákò nínú ìgbèkùn tí Nàìjíríà fi so wá mọ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.